I don't know why some people derive happiness and pleasure nínú kẹ́ ẹ máa gbé news burúkú pé ẹnìkan tí kò kú, wípé ẹni yẹn kú. Mi ò mọ happiness tẹ́ ń derive nínú ẹ o. Mi ò dẹ̀ mọ pleasure tó wà ń bẹ̀. Bóyá monetary gain ló dẹ̀ wà ń bẹ̀ fún yín, I don't know. Èèyàn kan ló fọ́jú nílùú, wọ́n torí ẹ̀ sọ gbogbo ìlú di ìlú afọ́jú. Irú yín yìí náà lẹ́ ń sọ gbogbo àwa content creators, lẹ́ ń sọ wá lẹ́nu, because I don't just understand. Somebody will just sit down at the corner of his house, á kàn dẹ̀ kọ ọ̀rọ̀ burúkú kan, á kàn dẹ̀ kọ news kan, á dẹ̀ gbé sórí Facebook, á gbé sórí TikTok, á fi sórí YouTube, á fi sórí gbogbo social media wípé ẹnìkan kú láì ṣe wípé ẹ verify. Ẹ̀yin blogger ìsọnù yìí náà dẹ̀ ni tẹ máa ń wá gbogbo ọgbọ́n láti direct traffic lọ sí orí page yín tàbí channel yín tàbí site yín for monetary gain. For crying out loud, ikú kò ń ṣe nǹkan tó dáa. Ikú ò ń ṣe nǹkan tí anybody pray fún. Ikú kò ń ṣe nǹkan tí family anybody pray wípé káwọn lose èèyàn wọn kan. What has Nigeria become tó jẹ́ wípé anybody kan free láti gbé any kind of news tó bá ti wù ú sórí social media? Ẹ dẹ̀ ń kó èrè igi, ẹ̀ ń kó yí obì lára. Gbogbo wa kọ́ la máa ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin kan, nítorí owó àti tẹ́ fẹ́ jẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́n ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn ẹlòmíì, torí pé they want to be the first person to break the bad news nígbà táwọn family ẹni yẹn tí wọ́n ń sunkún, nígbà táwọn ọmọ ẹni yẹn tí wọ́n ń ké, nígbà táwọn tí wọ́n jẹ́ relatives ẹni yẹn tí wọ́n ń ṣọ̀fọ̀, and you will be happy láti sáré break story burúkú nípa fellow human being wípé ẹni yẹn kú. Tó bá tiẹ̀ wá jẹ́ ẹni yẹn kú ń sìn àṣìgbọ́, but ẹni tí ò kú, ẹ dẹ̀ máa gbé story wípé ó kú. This is not the first time, not the second time. I think this is the third time in about 2 or 3 years tẹ́ ẹ ti ń gbé story jáde nípa bàbá Olú Jacobs wípé bàbá yẹn ti kú. Ṣé ń gbàdúrà kẹ́ni ẹlẹ́ni kú ni? I don't get. Láì kí n ṣe wípé ẹ verify, you could not call a family member or his wife or his children tàbí àwọn tó jẹ́ close associates bàbá yẹn kí wọ́n confirm fún yín wípé lóòótọ́ lẹni wá ti kú o, kó tó di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní break ẹ̀. It is saddening, it is uncalled for, it is too bad for Nigerian content creators. Everybody want to become a content creator, everybody want to become a journalist. Ẹ kàn ṣáà máa kọ oríṣiríṣi story tó bá ti wù yín, ẹ máa record oríṣiríṣi fídíò, àti eléyìí tó nítumọ̀ àti tí ò nítumọ̀, ẹ máa gbé sórí social media, ẹ máa fi pawó because you want to make money to feed your own family. Ẹ máa report ikú ẹni ẹlẹ́ni tí kò kú. These days, I don't want to mention name, there is this person on YouTube that I'm always seeing his posts. Kinní kan ọmọ kinní kan lórúkọ ẹ̀. Tí n bá là á mọ́lẹ̀, kí ló fẹ́ ṣe fún mi? A kàn máa gbé fọ́tò àwọn artists tí kò kú. For instance, Yinka Quadri, a wá sọ síbẹ̀ pé RIP popular Yorùbá actor Yinka Quadri, kinní kan kinní kan. Meanwhile, ọ̀tọ̀ nìkan tó wà nínú fídíò tó ṣe o. Bóyá èèyàn kan kú, Yinka Quadri wá ń dárò ẹni yẹn tàbó ń kẹ́dùn ẹ̀, nǹkan tó fẹ́ sọ nìyẹn o. Instead kó dẹ̀ gbé fọ́tò ẹni tó kú yẹn síbẹ̀, á wá gbé fọ́tò Yinka Quadri, á fi ṣe thumbnail, á wá kọ RIP sí, as if wípé Yinka Quadri ló kú. God is going to judge you, because many of you, you don't know how painful it is kéèyàn kan lose ẹni tí ó fẹ́ràn, tàbí kíyàwó kan lose ọkọ ẹ̀, tàbí kọ́mọ lose bàbá ẹ̀, tàbí káwọn family kan kan lose ẹni tó jẹ́ breadwinner family wọn. You don't know how painful it is. If you know it, ẹ ní máa gbé fọ́tò ẹni tí kò kú all because you want to make money, kẹ́ máa wá kọ RIP sí for people to go and click and for you to make money. Ẹ̀yin dẹ̀ máa wá believe wípé ẹ lè fowó yẹn ṣe nǹkan rí. All this rubbish should stop. Even YouTube, Facebook should find these people out and delete their accounts, delete their pages, delete their channels. Kò make sense. You cannot say you want to be rich or you want to make money kó dẹ̀ máa bà àwọn ẹlòmíì nínú jẹ́. Ẹ̀yin náà lẹ máa ń jẹ́ káwọn government kí wọ́n gbé oríṣiríṣi òfin jáde tó fi ń regulate social media. Àwa tá a dẹ̀ ń ṣe nǹkan tó nítumọ̀, ẹ máa fi tiyín, ẹ máa fi kó bá wa. What does it cost you kẹ́ ẹ kàn put call through síyàwó bàbá yẹn, ẹ wá nọ́mbà wọn, kẹ́ ẹ béèrè, ẹ find out? At least he is in the best position láti sọ bóyá ọkọ òun kú, bóyá ọkọ òun ò kú. Ká tiẹ̀ wá gbà wípé lóòótọ́ o ni bàbá yẹn ti kú, ẹ tiẹ̀ dúró de statement láti ọ̀dọ̀ family deceased kó tó di wípé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi fídíò nípa ẹ̀kẹ́ tó máa gbé fídíò àti fọ́tò ẹni tí ò kú síta. Courtesy demand you get correct information before you disseminate it. Gbogbo èèyàn sìn ló fẹ́ sọra wọn di journalist, gbogbo èèyàn ló fẹ́ di content creator, especially tó rẹ̀ gbọ́ pé Facebook wọ́n ti monetize Nigerians nísìn. Everybody is just doing whatever they like. Nígbà míì, èèyàn lè ti kú lóòótọ́, ṣùgbọ́n táwọn family ẹ̀ ò báyìí tí ì fi release síta wípé "We regret to announce the passing away of our beloved kìnìkan kìnìkan kìnìkan," ẹ ẹ̀ tí ní right láti máa gbé jáde. Ẹ dúró ẹ rí story yẹn nínú àwọn major daily newspapers ní Nàìjíríà bíi Punch, bíi The Nation, bíi Tribune, Vanguard, Guardian àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ before you put it out. And tó bá tó stage kan, àwọn Facebook, àwọn YouTube, TikTok àti gbogbo àwọn social media tó kù, they will be forced to regulate all these acts. Tó bá dẹ̀ máa wá gbé regulations yẹn jáde, restrictions yẹn máa wá pọ̀ débi wípé ó máa affect àwọn tí kò ṣẹ̀. In journalism, we were taught, if you are in doubt, leave it out. You have to get the correct information before you put it out. But many people tí wọn ò ní formal training kankan in journalism or mass communication or other related courses, they will just start an online newspaper, rubbish, and be putting rubbish out for people to read. Àti gbogbo ẹ̀yin content creators ìsọnù náà, ẹ̀yin nu Ọlọ́run nu. Bàbá Olú Jacob ò tí ì kú o. Èmi as a person, mi ò ní accept pé bàbá yẹn kú láì ṣe wípé mo rí release from his family tí àwọn major newspapers tán dẹ̀ gbé. Ẹ̀yin nu Ọlọ́run nu.